Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè, ọba adániwáyé, ọba adẹ́dàá ṣẹ̀dá, kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, gbogbo àwọn ajìjàǹgbara tó ń jìjàǹgbara pẹ̀lú ọkàn mímọ́, àwọn tí wọn kò jà á nítorí owó, àwọn tí wọn kò jà á nítorí ipò, mo kí yín o. Olódùmarè, ọba adániwáyé, ọba adẹ́dàá ṣẹ̀dá, kò ní jẹ́ kí gbogbo wa rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ọ̀rọ̀ kan ni a wá dá sí lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Wùnmí, Wùnmí ìyàwó Mohbad àti Mohbad, bàbá Mohbad àti ìyá Mohbad, nítorí wípé tí gbogbo nǹkan bá ṣe ń lọ báyìí lórí ayélujára, tí àwa bá wọn dá sí, Olódùmarè gan á bínú sí wa. Ẹ jọ̀wọ́ o, mo fẹ́ béèrè béèrè kan o. Ṣé justice for Mohbad dẹ̀ ni àwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àbá tí ń ṣe nǹkan míì? Wùnmí, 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 jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ pè ẹ́ sí àkíyèsí kan ni. Ní èní tí mo fẹ́ wá sọ̀rọ̀ yìí, mi ò wá láti wá sọ harsh word àbí nǹkan tó jẹ́ wípé ó máa bà ẹ́ lọ́kàn jẹ́, bí ó ṣe wípé mo wá encourage ẹ as ènìyàn obìnrin tá a jọ jẹ́ obìnrin kan náà. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń wọlé, mò ń rí yín. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún Ọ̀rọ̀gùn Ilé Ìlà wípé a tún ti dé bí a ṣe ń dé, nítorí wípé àwa láàmà wá, ẹ̀yin láàmà bá. Ọ̀rọ̀ yìí wá ń lọ lórí ayélujára, wá ń gbọ́ wípé wọ́n ní ọba Ẹlẹ́gùṣì ló ní Liam, àwọn kan ló ní Liam. Káàsì ẹ̀ wá gbọ́ wípé Liam tó jẹ́ ọmọ Mohbad, tó bá wá jẹ́ ti Mohbad ńkọ́? Wùnmí, conquer fear, conquer fear, kí o lọ prove gbogbo àwọn tí wọ́n ń ṣépè káàkiri nítorí ọ̀rọ̀ justice for Mohbad, kó lọ prove gbogbo wọn wrong. Ènìyàn ní ẹ̀nà Mohbad, ènìyàn ní ọkọ ẹni. Ìgbà tẹ́jọ́ wà, tẹ́jọ́ wà papọ̀, tẹ́jọ́ ń fẹ́ra yín, ó possible kó má mọ̀ gbogbo àwọn àṣìṣe tó o ti ṣe sẹ́yìn nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. But lásìkò tó wà yìí tí ọkọ ẹ ti kú, wà wá máa rántí many many things, gbogbo nǹkan tó ti past, gbogbo nǹkan tẹ́ ti jọ ṣe papọ̀. But ṣó mọ̀ wípé ọmọ kékeré náà ni ẹ̀yin méjèèjì, ìwọ àti Mohbad? Ṣó wá rí, jẹ́ sọ kinní kan fún ẹ. Ọmọ kékeré tó wà lọ́wọ́ ẹ tó jẹ́ Liam yẹn, ẹ̀jẹ̀ ọ̀run ni, kò mọ nǹkan kan. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń padà ń fi ọ̀rọ̀ ọmọ yẹn tẹ wá fi ń ṣépè, ẹ dẹ̀ fi ọmọ ọlọ́mọ sílẹ̀ náà, ẹ fi Wùnmí sílẹ̀. Justice for Mohbad la fẹ́ lọ lé. Though Wùnmí mọ a lot of things because ọkọ ẹni. Reason why táwa ṣe ń pè ẹ́ ṣàkíyèsí ni wípé tí nǹkan kan bá ṣe ọkọ ẹni, ẹni tó ẹjọ́ jẹ́ partner ló máa mọ a lot nípa ẹ̀. Ó mọ reason why? Because ẹjọ́ wà papọ̀, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹjọ́ ń gbé, ó gbé ọmọ ẹ̀ dání, ìwọ ló ń fún lóúnjẹ, ìwọ ló ń ṣe many many things fún. Gbogbo bó ṣe ń lọ, kò sí kó tọ̀ around the world, tó bá padà wá, ọ̀dọ̀ ẹ ló máa padà sí. Ìdí rèé táwa fi ń ṣe kíni, táwa fi ń pè ẹ́ ṣàkíyèsí wípé a ní kó conquer fear ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fi ọ̀rọ̀ ọmọ yẹn tẹ́ wá fi ń trend, tẹ́ wá fi ń gbayì, gbogbo nǹkan tó jẹ́ wípé kò ṣẹlẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi a lot of things. Olódùmarè ló mọ truth nínú ọ̀rọ̀ yìí. Àwa kàn ṣàkíyèsí ni because a rí wípé ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ community, ọ̀rọ̀ tó ti trend káàkiri all over the world. Ìmọ́lẹ̀ ó dé tán, ọmọ ọmọ yẹn kú tán, gbogbo nǹkan mì tìtìtì, gbogbo Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní mì tìtìtì. At the end of the scene, a lot of people bẹ̀rẹ̀ sí ní dá sí ní community. That is normal thing. Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó máa ń leak sí community, tó jẹ́ wípé àwọn èèyàn ní right láti dá sí. Ìdí rèé tí mo fi ń pè ẹ́ ṣàkíyèsí, Wùnmí. Ẹ jọ̀wọ́, ẹ bá mi gbé fídíò yìí lọ bá Wùnmí Mohbad, ẹni pé kó conquer fear, conquer your fear, fún ọmọ yẹn ní orúkọ gidi. Reason why tẹ́ fi ń ṣépè fún ọmọ yẹn, I don't understand. Tẹ́ ẹ bá fẹ́ jà fún justice for Mohbad, ẹ go straight to the point. Ẹ wádìí ohun gbogbo dájú kẹ́ tó sọ ètò ń jẹ́, kẹ́ tó sọ eléyìí tó bá ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ níbẹ̀. Àwa ti bọ́ta many many times wípé ẹ lọ sílé Mohbad. Tí Wùnmí bá kọ̀, tó bá ní wípé òun ò ní sọ truth nídìí ọ̀rọ̀ yìí, because you have to say the truth. Mohbad is your husband and Liam is his son. Ọmọ ẹ̀ ní Liam ọmọ ẹni. Tó bá wá jẹ́ ọmọ ẹni, tí ó bá wá jẹ́ ọmọ ẹni, reason why tí wọ́n wá fi ń pè é sákìyèsí ni wípé kó lọ ṣe DNA test láti fi fọ ọmọ yẹn mọ́. Gbogbo àwọn tó wọ́n ń rojọ́, tó ń rojọ́ káàkiri, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tó ń sọ nípa ọ̀rọ̀ tó wá ń ṣépè, tó wá ń sọ ọ̀rọ̀ Liam, ọmọ kékeré, innocent boy. Ọmọ yẹn, ọmọ kékeré ni now. Ah ah, wọ́n ní ẹ Elégùṣì ló lọ́mọ. Ìgbà kan wọ́n ní Sam Larry ló lọ́mọ, wọ́n ní Elégùṣì ló lọ́mọ. Though tí gbogbo wọn bá ti jọ wà nínú ayé, tán ti ṣe a lot of things, tán ti jọ ṣe papọ̀. Wùnmí, ìwọ fúnra rẹ̀, ó yẹ kó mọ truth because ọkọ ẹni, ẹ jọ wà papọ̀ ni. Then nígbà tó wá mọ truth yẹn, why o need láti reveal truth? Because Mohbad need the justice. Òun ló ṣe rí wípé ọ̀rọ̀ yẹn trend káàkiri gbogbo ayélujára. Ọmọ yẹn dẹ̀ ti give message many many times. Ó sọ many many things tó jẹ́ wípé ó wà hidden in secret sí gbogbo àwọn ènìyàn, tó jẹ́ wípé dó bá ṣe ń fa ẹ̀wọ̀n mi, tó ń fa àwọn ìyá Mohbad, tó ń fa bàbá Mohbad, that is normal thing to do. Kò wá kí n ṣe ọ̀rọ̀ elépè nínú community. That is normal thing to do because àwọn tó wà ní behind Mohbad làwọn èèyàn máa drag. Bọ́rọ̀ justice ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Àmọ́ nǹkan tó wá ń yà mí lẹ́nu ni wípé kí ló dé tó wá jẹ́ wípé o ò wá fẹ́ ṣe DNA test láti fi fọ orúkọ ọmọ yẹn mọ́? Ṣe DNA test kó fọ orúkọ ọmọ yẹn mọ́. Conquer fear. Ẹni tó pa Mohbad, ó wà ní ibi, ó wà láyé tí gbogbo wa ò mọ ẹni tá a mọ̀. Àkọ̀rọ̀ra mú eléyìí, ànáwọ́ gan eléyìí, ànáwọ́ gan eléyìí. Yes, that is normal thing to do because inú community, gbogbo àwọn ò sí ń bẹ̀, a kì í ṣe bí wọn, àbá wọn gbé. Àwọn tó ń bá gbé, tó bá Mohbad gbé, àwọn tó wà pẹ̀lú Mohbad náà làwọn èèyàn máa drag pé ó yá, ẹ mọ̀, ẹ gbọ́dọ̀ mọ̀ sí, ẹ gbọ́dọ̀ mọ̀ truth, ẹ gbọ́dọ̀ sọ ẹ. Yes, that is normal thing to do in the community, but kò wá kí n ṣe wípé káwá máa wá fi ọ̀rọ̀ yẹn, káwá máa twist yẹ, káwá máa fẹ́ gbé bí wípé a fẹ́ máa fàágùn, àwa fẹ́ máa tún wá fẹ́ máa sọ di nǹkan ẹ bóyá nǹkan téèyàn kàn máa jókòó tì, tó dẹ̀ máa fà fà fà, tó máa bring many many things tó yẹ kéèyàn máa bring nínú family oní family. Kò make any sense. Normal justice for Mohbad ní gbogbo wa yẹ ká face. Kí dẹ̀ ní justice for Mohbad? Ká máa drag Wùnmí kó wá sọ truth, ká drag bàbá Mohbad, kí ló mọ̀ sí, ká dẹ̀ drag ìyá Mohbad náà, ẹ gbọ́, kí lẹ́yìn náà mọ̀ sí, gbogbo àwọn tó wà around Mohbad, ká drag everybody wọn. But a gbọ́dọ̀ ṣe kí ni? Wádìí ohun gbogbo dájú kó tó mú kó mú ìtò ń jẹ́ òdodo. Kò kí ń ṣe wípé kíyàn kọ̀ bọ́ta sórí social media, bóyá nítorí thousands of view, kíyàn dẹ̀ máa sọ nǹkan tí ò make sense lẹ́nu. Ìyẹn ò dáa bẹ́ẹ̀. Wunmi, Mohbad is a peaceful boy tó love ẹ to the extent wípé ó bẹ share cloud papọ̀, iCloud ẹ̀. Ó dẹ̀ mọ̀ wípé iCloud is a secret. Gbogbo nǹkan tó bá ń wá as a secret thing nínú iCloud, gbogbo ẹ̀ pátá ló mọ̀ máa reveal sí ẹ. Ẹ̀ dẹ̀ jẹ́ share iCloud. Ó dẹ̀ sọ̀rọ̀ iCloud wípé ṣé tí bá kú tán, ṣé nǹkan tẹ́ máa fi against òun tẹ́ máa post káàkiri nìyẹn? Then tó bá wá really mọ̀ wípé you really love this guy from the bottom of your heart and you wish láti jẹ́ kí ọmọ yìí rí justice nítorí for the sake of your son, then say the truth. Conquer your fear. Máa ń rò pé ha, maybe bóyá tí bá sọ òtítọ́, bóyá ẹ ẹ nǹkan nǹkan ẹ bóyá nǹkan kan máa ṣẹlẹ̀ sí mi, àbí bóyá nǹkan kan máa. No, Mohbad is a strong strong messenger tó jẹ́ wípé ó ní a lot of disciples. Ó rí pé any little thing, àwọn ayé ti gbé. Any little thing, àwọn ayé ti gbé. Lásìkò tá a wà yìí, generation sọ̀rọ̀ sókè, ọ̀rọ̀ tó bá ń lọ sí nínú community sẹ́, àní a ní right láti dá sí. So far tó bá ti jẹ́ wípé Yorùbá ní gbogbo wa jọ ń sọ, because everybody gbọ́dọ̀ wà pẹ̀lú family ẹ̀ ní. We are Yorùbás and nǹkan tó ṣẹlẹ̀, we are Yorùbá. Ọmọ tó kú is a Yorùbá boy, so we have to dá sí because òun fúnra ẹ̀ ló gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí orí ayélujára. Kí ló kú tán? Òun ló mú spirituality ẹ̀ ló fọ́n káàkiri gbogbo all over the world gbèsè òun need the justice. Ọ̀rọ̀ yìí a máa dá sí, a dẹ̀ máa fà á já gidi gan ni, tá máa lọ rí end ẹ̀. Àmọ́ Wùnmí, you need to help us láti get justice fún Mohbad. Kí dẹ̀ ní help tá a nídìí yẹn? Kó say the truth, say the truth.
Sòótọ́, sọ nǹkan tó mọ̀, sọ nǹkan tó rí. Ọkọ ẹni, fight for your child. Tó o bá dákẹ́, tàrí á bá ẹ dákẹ́. Tí o bá conquer fear, tàrí á bá ẹ dákẹ́. Tó bá jẹ́ wípé èmi ni, a lot of thousands of people wọ́n béèrè lọ́wọ́ ẹ wípé kó ṣe DNA test. Ah ah, tí ọkàn ẹ bá mọ́, tí o mọ̀ wípé you are free, so there is nothing that is wrong with the baby pẹ̀lú Mohbad, wàá dẹ̀ lọ proof àwọn tó ń sọ jágajàga, because tó bá yẹ pé mi ni, màá ti lọ ṣe, màá ti gbé wá pé ó yá, ẹ stop sọ bẹ́ẹ̀, àná òun lélẹ̀ iṣẹ́ àní confam ọkọ mi ni. Tó bá wá proof wọ wrong, wàá wá rí a lot of things will happen. Wàá rí a lot, wàá rí pé ṣé orí ìwọ gan ti ń learn lesson. That is word for you. Ìgbà tí nǹkan ṣẹlẹ̀, ah ah, ta ló wà ń bẹ̀? Ìwọ ni. Ìwọ àtàwọn èèyàn lẹ́jọ́ wà ń bẹ̀. Ìwọ ló wà pẹ̀lú Mohbad lókè, ìwọ àti ẹlẹ́jọ́ ń sọ̀rọ̀ kí incident yẹn tó ṣẹlẹ̀. Ìwọ ló pe nurse. Àwọn kí ló wá expect? Ìwọ ní community máa drag. Wọ́n á drag àwọn bàbá Mohbad náà, because àwọn náà, nítorí pé due to wípé àwọn ni bàbá Mohbad. Wọ́n máa drag ìyá Mohbad náà, táwọn náà ti gbé ọmọ yẹn náà sílẹ̀ for a long time, nítorí pé àwọn ni ìyá Mohbad. Àmọ́ Mohbad fúnra rẹ̀ ó ní the justice. That's why tó fi trend ọ̀rọ̀ ẹ̀ káàkiri gbogbo all over the world wípé ká bá òun dá sí. Ìdílé yìí náà táwa ṣe ń bá ẹ dá sí, kí ló dé tí àwọn ọlọ́pàá Nàìjíríà, why tí ẹ fi lọ bring CCTV ilé Mohbad, kí ẹ bring ẹ síta, kí ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, tí àwọn tó bá wà nínú ilé tó bá kọ̀, tó bá sọ wípé àwọn ò ní fún wa ní justice? Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín ètò yìí, ẹ bá wa gbé fídíò yìí lọ fún Wùnmí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣépè fún ọmọ yẹn, fi ọmọ yẹn sílẹ̀, má ṣépè fún ẹni tó pa Mohbad. Bó pẹ́ bóyá, àwọn ọ̀run àfà síta, nítorí pé ọ̀rọ̀ yìí kò kì í ṣe ọ̀rọ̀ lásán. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo world nígbà tọmọ yẹn kú ni. Ó mì tìtì, ìlú mì tìtì. Ah, àwọn èèyàn gan wọ́n wà surprise wípé ṣé òun ló kọ́kọ́ máa kú nínú ayé ni? Òun kọ́ ló kọ́kọ́ máa kú nínú ayé, àmọ́ nítorí wípé ó ní nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, òun ló ṣe jẹ́ pé ikú ọmọ yẹn fi já sí bẹ́yẹn. Ẹ nígbà táwa wá ń drag gbogbo àwọn tó wà ní gbogbo àgbègbè ẹ̀, kí ló wá dé tán wá fẹ́ turn ẹ̀ tó fracas? Ọ̀rọ̀ family kan ni. Millions of people ló ti kú. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn èèyàn ti kú. Ẹ mọyì àwọn ẹ̀mí tó ń sọnù nílẹ̀ káàárọ̀ oòjíire láti ìgbà yìí wá ni. But ọmọ yìí, ó ní significance tó yẹ kí àwọn èèyàn ká pay attention sí, tó yẹ kí a ṣe ká fi lè ṣe kí ni, ká fi lè mọ àwọn tó wà tó ṣekú pa ọmọ yẹn, because ọmọ yẹn ò kú ikú kò kú ikú ìrọ̀rùn, ikú gbóná ló kú. Ẹni dẹ̀ mọ̀ nípa ikú ọmọ yẹn, ọ̀run àfà síta tí gbòǹgbò tí gbòǹgbò, because láìsí justice, àwọn èèyàn sì máa máa sọ̀rọ̀ ẹ̀ lọ ni. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ ẹ̀ in a negative way, ẹ calm down. Ẹlẹ́gùṣì, bàbá Ẹlẹ́gùṣì, ẹ gbọ́, sẹ́yìn lẹni Liam, ẹ bá wa respond sí gbogbo nǹkan tá à ń gbọ́ lórí social media, because ọ̀rọ̀ yìí ó ti wá ń getting dirty. Bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, mo fi Olódùmarè ọba dániwáyé, mo fi bẹ̀yìn, mo fi ọba òkè, mo fi bẹ̀yìn. Mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí lórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára nípa ọmọ yín. Ẹ ṣàkíyèsí, ẹ calm down. Mo mọ̀ pé lágbára Olódùmarè, ó wù yín kẹ́ rí justice fún ọmọ yẹn, ó wù yín kí justice kó prevail fún ọmọ yẹn, àmọ́ agbára yín ò gbé. Ìdí rèé tẹ́lẹ̀ fi ń ṣe kí ni tẹ́ fi ń dáhùn gbogbo àwọn interview tí wọ́n ń gbé wá, because ẹ expose sírú nǹkan báyìí rí. Ọmọ yìí ló fà yín síta. Ọmọ ẹni ló ń tọwọ́ ẹni bepo. Òkú òkú lẹ́kùsù, bàbá ọmọ ló lọ́mọ, ẹ̀yin lẹ lọ́mọ yín. Àwọn èèyàn máa drag yín in negative way and in a positive way. That is life for you, because Olódùmarè máa ń ṣiṣẹ́ pẹ̀lú positive and negative ni. Ẹ máa bá wa pín, ẹ̀yin ènìyàn wa. Olódùmarè ọba àdániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ìyá Mohbad, ìyá Mohbad, ẹ parapọ̀ pẹ̀lú ọkọ yín. Èmi ò sọ bóyá kẹfẹ́ ọkọ yín o, ẹ̀yin lẹ mọ̀ bẹ́yìn àti ọkọ yín bẹ́ ṣe jọ wà sí. Ẹ̀yin lẹ lè mọ̀ nǹkan tó fà á tí Ẹ fi depart pẹ̀lú ọkọ yín. That is family issue. Gbogbo ẹni tó bá wá tún tẹnu bọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò make any sense. Àmọ́ tí ẹ bá fẹ́ justice fún Mohbad, ẹ parapọ̀, kí ẹ parapọ̀ pẹ̀lú ọkọ yín. Ṣe rí àwọn ìyá Mohbad, àwọn ìyá Wùnmí, ẹ mọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Mohbad ló introduce wọn sí yín. Ṣé mo parọ́ ni? Ọ̀dọ̀ Mohbad ló yẹ kẹ́ fi sí, because kó tó di wípé ẹ wá tẹ bá wá fẹ́ padà jọ lẹ̀pọ̀, ẹ tẹjọ fẹ́ padà jọ lẹ̀pọ̀, ẹ jẹ́ kí justice kọ́kọ́ prevail. A ní pé bóyá kẹ́ máa bá wọn jà, no. Ẹ̀yin kọ́kọ́ jẹ́ káwọn depart, kẹ́yìn náà depart. Ẹ lọ sí part side ọkọ yín, kẹjọ sọ bẹ́ ṣe fẹ́ ṣe ṣe tí justice ọmọ yín máa fi prevail, because ó ní a lot of property. Tẹ bá dẹ̀ ń ṣe báyìí, ṣe rí gbogbo property ọmọ yẹn, àwọn kan ló kàn máa fi lánu. Ọmọ yẹn dẹ̀ nídìí láti gain property ẹ̀ in grand. Kí lè máa ṣe? Ẹ lọ papọ̀ mọ́ ọkọ yín, kí wọ́n lọ bá àwọn tí bí bàbá yẹn ṣe lọ bá brother Oríyọmí Hamzat, kí wọ́n rọra máa tọ ọ̀rọ̀ yẹn, kí wọ́n rọra máa lọ kóòtù, kán máa tọ̀, kán máa wá gbogbo àwọn tó pa, tó ń ṣekú pa ọmọ yẹn. Tí justice ọmọ yẹn bá ti prevail, tó bá ti mú ẹni tó ṣekú pa, ẹ̀hẹ́n, ẹ̀yin àti ìyá àyàwó, ẹ lè ṣe kí ni, ẹ lè jọ lẹ̀pọ̀. But for now, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ distance sí wọn ná. Ẹ lọ sí side party ọkọ yín, kẹjọ lọ ṣe kí ni, kẹjọ lọ schedule bẹ́ẹ̀ ṣe máa rí justice fún ọmọ yẹn. Ẹ wò ó, ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń ṣe fídíò, mo mọ̀ pé ara ń ta yín gẹ́gẹ́ bí abiyamọ. Yes, ẹ lè ti ṣe mistake, because ẹ gbọ́ message náà, ẹ gbọ́ message wípé ológo lọmọ yẹn. Àmọ́ ẹ mọ̀ wípé frustration Nàìjíríà náà ń gbà mí gan, kò kí máa ń jẹ́ kéèyàn wá tún máa kéèyàn kí ọpọlọ èèyàn kó máa sink, kéèyàn máa ronú dáadáa, because nígbà tó jẹ́ pé kò sówó, kò sí nǹkan kan, kò sóúnjẹ, a lot of people fẹ́ jẹun. Àwọn ọkọ ti dọkọ lọ́kọ, ìyàwó ti dìyàwó oníyàwó, kò sówó, kò sí nǹkan kan, everybody kò ń ṣe nǹkan tó ń wù. So a lot of things máa máa ṣẹlẹ̀. Àmọ́ lásìkò tá a wà yìí, mistake yín, ẹ lọ correct ẹ̀, torí ọmọ yẹn kúkú ti kú ná. Àmọ́ kí ló kù tẹ́ fẹ́ jà fún nísìnyìí? Justice ni. Gbogbo ilé tẹ́ wá ń ṣe fídíò wípé ẹ fẹ́ sin ọmọ, ah, ó léwu o. Ẹ jẹ́ má sin ọmọ yẹn. Kí lẹ fẹ́ sin fún? Ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ ẹni tó paná, because tí ọmọ yẹn ò bá rí justice, Mohbad kò ní sùn. Ṣe wá rí òkú ẹ̀, Ọlọ́run má ṣe ní òkú àkúfà, because wọ́n ti lọ sí in a spirituality, it is a forbidden thing kéèyàn ti sin òkú tán, kó ṣẹ̀ṣẹ̀ tó wá wú jáde síta. Ní ọ̀nà àwọn ìṣẹ̀ǹbáyé, ní ọ̀nà nature, ó ní àwọn ètùtù tí wọ́n máa ń ṣe kí wọ́n tó lè wú òkú yẹn jáde, kó má bàa di nǹkan míì sílùú. Ìlú Nàìjíríà dẹ̀ ní ilẹ̀ Yorùbá ní nínú community wa. Ẹ mọ̀ wípé is a big messenger, because ẹ wo bí ògo ọmọ yẹn ṣe padà tàn láfítà tó kú tán. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, tí ò bá rí justice, ó lè affect Yorùbá land as a whole. Ẹ wo, ẹ̀yin èèyàn lè máa sọ pé ẹ kí ló ń sọ, ẹ kí ló ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ṣe wá máa affect Yorùbá land. Yes, ó lè affect Yorùbá land. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé spirit ọmọ yẹn strong, ó tàn káàkiri. Ẹ mọ̀ wípé kó tó di wípé message yẹn káàkiri gbogbo orí social media, tó di pé onírú ń sọ, ológìrì ń sọ, ẹláta ń sọ, elépo ń sọ, èèyàn kúkúrú ń sọ, èèyàn gíga ń sọ, ó tàn spirit ẹ̀ sí ilẹ̀, ó light spirit ẹ̀ sílẹ̀. In a spiritual way ni mò ń gbé yín lọ o, kò ń ṣe in physical. Ẹ jẹ́ kémi àti yín jọ wọ spirituality. Ọmọ yẹn bó ṣe kú tán, ṣe mọ̀ wípé thousands of people ló máa ń kú? Àìmọye èèyàn tó ti kú lánàá, tó ti kú lẹ́yìn, tó jẹ́ pé àti ẹ̀ gbọ́, because àwọn yẹn normal òkú, ikú tiwọn nìyẹn, wọ́n kú. Àmọ́ nítorí wípé tí a bá dá òrìṣà sílé ayé, tó bá ní impact tó yẹ kó take nínú ayé, tó yẹ kí ó ní àwọn nǹkan tó lódùmarè tó ti sign in a spiritual world wípé òun fẹ́ wá ṣe láyé, tí àwọn kan wá dá ẹ̀mí ẹ̀ légbodò, bóyá due to wípé ó kọsẹ̀, because ṣẹ́rí messenger, tí messenger bá wá sáyé, ó gbọ́dọ̀ máa ṣàkíyèsí. Àkíyèsí ni wípé kó má bàa kọsẹ̀, torí pé tó bá kọsẹ̀, ó máa dín spirituality ẹ̀ kù. Ó possible káwọn àwọn ènìyàn burúkú kí wọ́n conquer power ẹ̀, ó dẹ̀ lè má complete mission ẹ̀, á tún lọ, á tún pẹ́ ṣẹ̀ṣẹ̀ padà wá. Bó ṣe máa padà wá rèé o. Tó bá lọ, tó bá padà wá, tó bá lọ tán, á ṣẹ̀ṣẹ̀ máa wá spirit soul ẹ̀, á máa fò kiri. Gbogbo ilé ìtàn sọ pé yẹn Tó bá ti kú tán, ẹ wà wá lọ sí inú iná kan tó ń jó lùbùlùbù kan, àbí wà wá lọ sínú flower kan. Ẹ jẹ́ má tanra yín jẹ. Tí soul bá kú, tí ò bá tí tó time tó yẹ kó kú, tí ò tí complete time tó yẹ kó kú, tó bá Olódùmarè sọ lóde ọ̀run, tó bá kú tán, inú ó máa rìn kiri, spirit ẹ̀ máa rìn kiri. Ó possible kó tún lọ wá inú ibì kan tó máa kó sí, another fertility, á lọ kó sínú bẹ̀, á tún padà wá as a baby form. Tó bá padà bí sí ní ilé ayé, á tún máa dàgbà, á tún máa dà padà, á tún padà sí ọ̀nà ibi tó ti kọ́kọ́ lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ayé alákọ̀ọ́kọ́ yẹn, á tún padà wá síbẹ̀ láti máa grow. Ó kàn jẹ́ wípé àsìkò tó yẹ kó ti dàgbà nígbà tó kọ́kọ́ dẹ́mi ẹ̀ légbodò yẹn, ó tún máa padà count time ẹ̀ back. Ó dẹ̀ níye time tó ti fi sínú universe wípé òun fẹ́ lọ lò, pé òun máa lọ lò. So time yẹn máa máa late, àyàfi tí ẹni yẹn bá fura láti má kọsẹ̀. Ọmọ yìí wá kọsẹ̀ ní ìkọsẹ̀ ní bóyá àwọn nǹkan kan tó ṣe tí ò bá spirit ẹ̀ mu tó jẹ́ kó kọsẹ̀ ló fi jẹ́ kí wọ́n conquer, because ìmọ́lẹ̀ ni. Nígbà tó wá kú tán, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, spirit ẹ̀, light ẹ̀ wá bright sí inú mother earth, because nínú mother earth a ní four planet, four elements la ní. A ní earth, a ní water, a ní fire, a ní air. So earth yẹn ní ilẹ̀, ó jẹ́ ilẹ̀. Bọ́n ṣe gbé ọmọ yẹn sínú pósí tó gbé sí inú ilẹ̀, spirit yẹn wá bright, ó dàbí pé iná tàn bí crystal, ó tàn káàkiri gbogbo ilẹ̀ yẹn. Gbogbo àwọn ènìyàn tó wá ń gbé lórí ilẹ̀ yẹn, gbogbo wọn wá, spirit yẹn wá wọnú wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ṣé gbọ́, ta ló kú? Ṣé ti gbẹ́ni tó kú? Ṣé ti gbẹ́ni tó kú?" Àwọn kí ló Burna Boy, Burna Boy wà nínú club, ó ń jayé lọ́wọ́ ni àwọn èèyàn ń comment. Ó dẹ̀ wà ní live chat làwọn èèyàn ń comment síbẹ̀ pé someone have died, ìmọ́lẹ̀ ti kú, ìmọ́lẹ̀. Ó ní, "Ah, who is who?" They are saying RIP, RIP. Ṣé rí bí spirit ẹ̀ ṣe sáré tàn lálẹ́ ọjọ́ tí wọ́n bury ọmọ yẹn? Ìyẹn ni wípé mission ọmọ yẹn kò tí ì tó. Ó dẹ̀ ní good mission, ó ní heavy mission. Ọmọ yẹn mọ bó ṣe ń play basketball, ọmọ yẹn ó mọ bó ṣe ń ride, ọmọ yẹn wà fitable sí gbogbo everything tó ń ṣe. Wọ́n dẹ̀ jealous ọmọ yẹn, wọ́n dẹ̀ sneak snitch, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ cut ògo ẹ̀, wọ́n dẹ̀ cut ìrìn àjò ẹ̀. Òun ni ìmọ́lẹ̀ ẹ̀ ṣe tàn pé ó yá, ó need the justice, ó sì máa padà wá. Ó dẹ̀ possible kó ti padà wá, àmọ́ wọ́n ti dín ìrìn àjò yẹn kù. Òun la ṣe sọ wípé Wùnmí, ó lè ti ṣe mistake, but tó bá love ọkọ ẹ, say the truth, fight for your baby. Proof gbogbo àwọn tó ń sọ wípé ọmọ Mohbad kọ́ ni Liam, proof wọn wrong. Jẹ́ káyé mọ̀ wípé Mohbad is your son and Liam is Mohbad's son. Jẹ́ káyé mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ tó bá keep quiet, wọ́n máa drag gbogbo nǹkan tó yẹ kó máa drag, and tó bá yẹ wá ń kí á dàbí wípé that is truth, á wá dàbí wípé òótọ́ gangan ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wípé ẹ bóyá gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, bóyá truth, bóyá truth wà ń bẹ̀. Ẹni tó mọ̀ ní kú ipa, ẹni tó mọ̀ tí ikú Mohbad tó fi gbẹ́mìí mì lọ́sàn-án gangan tán fi jẹ́ kó ráyè ṣe bàbá ọmọ ẹ̀, onítọ̀hún yẹn, àṣírí ẹ̀ ò ní bò pẹ̀láṣẹ Èdùmàrè. Báyé ṣe ń já ayé, bí ọ̀run ṣe ń jẹ́ ọ̀run, Olódùmarè ọba dániwáyé, ọba tí kò kì í sí nídìí àbòsí, ó máa fa onítọ̀hún jáde tí gbòǹgbò tí gbòǹgbò. Kò síbi tó onítọ̀hún yẹn fẹ́ rí ibi sá sí. A máa àní pé sẹ́ ọ̀run á yanjú ẹ̀. Táwọn ayé bá láwọn ò ní yanjú ẹ̀, ọ̀run á yanjú ẹ̀. A béèrè CCTV, wọn ò lè prevail ẹ̀ fún wa. Kí ló dé? Ẹ wò, ṣe rí àwọn kankan wà tó jẹ́ wípé àwọn detective máa ń lò tó máa fi ń mọ èèyàn tó ṣekú pa èèyàn, táwọn tó bá wà ní surroundings wọn tó bá kọ̀, tó wọn bá fẹ́ sọ truth, nítorí tó bá pẹ̀lẹ́ ní sọ, ó lè lóun ò mọ̀ sí òbí, just because bóyá ó ń bẹ̀rù pé kóun má bàa lọ sí prison, and that is it. Because gbogbo àwọn tó wà nínú Nàìjíríà yẹn, wọ́n ti ń live in conquer, wọ́n ti ń live in cage, in fear. So ọ̀rọ̀ kan ò lè ṣẹlẹ̀ nísìnyí kéèyàn kan sọ truth. Ní ìlú òkèrè tá a wà yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ rí gbogbo àwọn agbófinró tí wọ́n máa máa ṣe investigation káàkiri gbogbo àwọn tó wà lágbègbè wọn. Wọ́n máa tẹ bell àwọn neighbor, wọ́n máa bá wọn àwọn ọmọ kéékèèké inú ilé sọ̀rọ̀, wọ́n máa bi gbogbo àwọn èèyàn, wọ́n á ta gbogbo okùn dí gbogbo bẹ̀, wọ́n á máa ṣe investigation, wọ́n á ti gbé òkú ọmọ yẹn, wọ́n á ti tẹ, wọ́n á ti yọ gbogbo àwọn egungun ẹ̀, wọ́n á ti examine gbogbo bó ṣe ṣẹlẹ̀, ibi tó ikú ti pa, nǹkan tó gun, ibi tẹ́jẹ̀ ti yọ, bó ṣe bẹ́jẹ̀ yẹn ṣe yọ, wọ́n á ti ṣe gbogbo everything síbẹ̀. Àmọ́ níbí báyìí tá a wà yìí, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣẹlẹ̀.
Wọ́n tẹ́ òkú ọmọ for a long time, wọ́n fún wa ní result autopsy. Àbí wọ́n ti gbé jáde ní táwọn ò mọ̀? Kí ló dé tí wọ́n fún wa ní result autopsy? Wọ́n fẹ́ cover òkú ọmọ yẹn. Ṣé mọ̀, wọ́n ti sọ fún wa wípé we dey play. Ẹ mọ̀ wípé àwọn tí wọ́n àwọn bó ṣe mú wa ní ẹ mọ̀ bó ṣe mú wa nílẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n ti mọ̀ wípé àmọ̀jú ká máa pariwo lọ. Wọ́n mọ ọmọ key point wa. Key point wa ni wípé tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ń gbóná, ká pariwo. Bó ṣe ń ro wá lára, ká fi pariwo. Àwọn tí wọ́n ti ń control wa for a long time ago, wọ́n ti mọ kí wa because àwọn náà ló ń tọ́ wa dàgbà. Ẹ bá ṣe ń dé sínú ìyà, tá ṣe ń dé sínú ìṣẹ́, tá ṣe ń dé sínú no justice, àwọn náà ni wọ́n ọwọ́ wọn la wà. Ẹ àwọn náà ló ń kó wa jẹ. Ẹ bọ́ ṣe ń kó wa jẹ nìyẹn. Tí ikú bá pa wá, no justice. Bárùn bá ṣe wá, no help. Bébi bá ń pa wá, no money. Bí nǹkan kan bá ṣe wá, nothing nothing. Kí lẹ wá ń sọ? Èmi ti sọ fún yín tipẹ́tipẹ́ pé we dey play ni. Wùnmí, ìyá bàbá Mohbad, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn gbẹ̀ngbẹ̀ngbẹ̀. Wùnmí, ìyàwó ni ẹ́. Ṣé orí jẹ́ kí n sọ kinní kan fún ẹ? Àwọn ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ àti wọ́ fúnra ẹ, gbogbo yín lẹ́jọ́ ṣe mistake. Nígbà tọmọ yẹn ti wá kú tán, ẹ padà ṣe kínní, ẹ padà realize mistake yín, ẹ sọ òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ìyá Mohbad, nǹkan tẹ́yìn náà mọ̀, àmọ̀ pé ẹ ti sọ many many things àti bàbá Mohbad. Àmọ́ lásìkò tá a wà yìí, àdúrà, ẹ sọ nǹkan tóun náà, ẹ jẹ́ kó sọ nǹkan tó mọ̀. Ṣe rí gbogbo ilé tó ń ta pé àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ ikú ọmọ ọlọ́mọ tó wá ń fà sáàrin yẹn, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. Àwọn tó wà ńlẹ̀ nínú yàrá Mohbad lọ́jọ́ tó kú, kí ló ṣẹlẹ̀? Tá a bá dẹ̀ ti mọ ẹni tó pa, ẹ jẹ́ ká fi síta. Ẹ má máa jẹ́ ká máa put ọ̀rọ̀ yìí, ẹ má máa jẹ́ ká máa fàágùn débi débi wípé àwọn kan nísìn wọ́n á máa turn ẹ̀ sí oúnjẹ, kọ́ máa turn ẹ̀ sí oúnjẹ, because wọ́n kàn dúró sórí social media, wọ́n máa sọ pé ẹ kinní kan ló lọ́mọ, igbá kan ló lọ́mọ. Ìwọ náà ò dẹ̀ prove ẹ̀ wrong. Nísìnyí ẹ ti ń jẹ́ káwọn èèyàn máa wò wípé àwọn Sam Larry gan ẹ pé ẹ ti jẹ́ káwọn èèyàn máa kọ́ máa believe pé bí irọ́ ló ń pamọ́ àwọn Sam Larry, pé wọ́n ti kọ́kọ́ sọ pé Sam Larry ló lọ́mọ, nísìnyí wọ́n tún sọ pé ọba Elégùṣì ló lọ́mọ. This thing is turning to mess. Báwo ni ìwọ àtọba Elégùṣì ṣe mọra yín nígbà tí ìwọ àti Mohbad jọ ń fẹ́ra yín? Ṣé ẹjọ́ tán ni? Ṣé family ni yín ni? Tẹ́ ẹ̀ bá tẹ̀ jẹ́jẹ́ family, báwo lẹ ṣe jọ connect papọ̀ tó wá ti di wípé wọ́n tún ti ń wọ́ ọba Elégùṣì mọ́ ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí is getting messier. Ìwọ náà, láti stop gbogbo ariwo yìí, kọ́kọ́ ṣe DNA test. Ìdẹ̀yìn náà, ẹ jọ̀wọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́. Ṣe rí, a mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọn kì í máa rí justice. Kò kí ń ṣe wípé bóyá wá fi ń ba àwọn ọlọ́pàá jẹ́ àbí a fi ń ba iṣẹ́ ọwọ́ wọn jẹ́. Ẹ̀yin náà ọlọ́pàá, ẹ bá wa gbé fídíò yìí náà lọ bá àwọn ọlọ́pàá. Ẹ̀yin náà ẹ wò wọ́n, ẹ wo gbogbo ilẹ̀ Nàìjíríà, ẹ wo gbogbo ìyà táwọn ọmọ káàárọ̀ oòjíire ń jẹ. Ó ti pọ̀ jù. Tẹ́ bá dẹ́ ni pé kẹ́ wò ní àròjinlẹ̀, ẹ wo bí ẹ mọ̀ wípé gbogbo corruption táwọn ọmọ yẹn ń corrupt, it is sufferness of the country. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, tó ń ṣẹlẹ̀, tó wá ń jẹ́ pé kí ikú máa pa gbogbo àwọn èèyàn, it is failure of the government láti protect àwọn aráàlú. Tí ikú bá tún pa wá tán, wọ́n tún máa fi ọ̀rọ̀ bo ọ̀rọ̀ mọ́lẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ EndSARS 2020. Ẹ wo nǹkan tí àwọn ìjọba sọ. Àwọn ìjọba sọ fún wa wípé èèyàn kankan ò kú, tó jẹ́ pé lójú wa báyìí la ṣe rí bó ṣe rọ́bọ̀n sáwọn ọmọ wa lára tí wọ́n kú. At the end of the scene, wọn ò ní justice. Ìgbà tán níyàn èèyàn kankan kú, àwọn ìjọba òkèèrè rere wọ́n sọ, wọ́n ní pé àwọn rí everything nínú CCTV. Àwọn a kì í rí justice. Àmọ́ nísìn wọ́n ti ṣe autopsy. Ṣé result autopsy yẹn, ṣé ẹ lè present ẹ̀ fáwọn ọmọ káàárọ̀ oòjíire? Ẹ present ẹ̀ fún gbogbo èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n mọ̀. Ẹ jẹ́ ká rí nǹkan tó pa ìmọ́lẹ̀, ẹ jẹ́ ká rí ikú tó pa á, ẹ jẹ́ ká mọ nǹkan tó fà á, tó ṣẹlẹ̀ sí gangan. Ẹ má hide ẹ̀. Ẹ wọ́n ní kó lọ sí, wọn kò lè lọ sí, because ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ community. Àwọn èèyàn dẹ̀ fẹ́ mọ outcome ẹ̀, wọ́n fẹ́ mọ result nǹkan tó ṣe ikú pa ọmọ yẹn, wọ́n fẹ́ mọ̀. Àmọ́ nísìnyí, ẹ ìyá Mohbad sọ pé àwọn ti lọ bá àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sọ pé kí ló dé tí wọ́n ti lọ sin ọmọ, pé wọ́n ń delay ẹ̀. Báwo náà kàn ṣe máa sin ọmọ yẹn just like that?
Kí ló dé tó jẹ́ wípé ẹ fẹ́ máa ṣiṣẹ́ fún àwa citizens? Ẹ̀yin ọlọ́pàá, àwa citizens ló yẹ kẹ́ máa ṣiṣẹ́ fún. Ṣé ẹ rí àwọn ìlú òyìnbó, níbikíbi tí gbogbo wa ti dé, ní gbogbo country to country, citizens làwọn àwọn ọlọ́pàá ìlú wọn, àwọn ọmọ ìlú wọn ló máa ń dáàbò bò wọn. Kì í máa ń ta àwọn ọmọ ìlú wọn nù fún àwọn èèyàn, àwọn àjèjì. Àwa ní ìran yín, inú ilẹ̀ káàárọ̀ oòjíire lẹ ti ń ṣe ọlọ́pàá. Àwa lọmọ káàárọ̀ oòjíire tá a jẹ́ àbúrò yín, tá a jẹ́ àwọn ìran yín, tó jẹ́ wípé DNA wa jọ papọ̀ láì mú ẹ̀yà míì mọ́. Gbogbo àwọn ẹ̀yà míì tọ́wọ́ wà nílẹ̀ káàárọ̀ oòjíire, they are immigrant. Immigrant ni wọ́n, tó jẹ́ wípé táwọn ọmọ nílùú bá resist wọn lọ́la nísìpá àwọn ò fẹ́ wọn mọ́, wọ́n lè lọ sí another country. Just to mo kàn fi make example ni o, láti jẹ́ kẹ́ understand the point mi dáadáa. Àmọ́ kí ló wá dé tó jẹ́ wípé àwa citizens, ẹ máa ń ta wá nù ní gbogbo gbà gbogbo? Ẹ mọ̀ wípé purpose tẹ́ fi wá ń ṣiṣẹ́ ọlọ́pàá ni wípé kẹ́ dáàbò bo àwọn ìran yín nínú ilẹ̀ wọn, kẹ́ dáàbò bò wọn. Tí nǹkan bá ṣe wọn, ẹ care fún wọn. Ẹ make sure wípé tí nǹkan bá ṣe wọn, ẹ dá aṣarán fáṣarán, ẹ dá aṣarán fáṣarán. Ẹ má jẹ́ kó jẹ́ wípé every time, every time ni ẹ máa sweep ní àwọn ní a kì í rí justice, tó jẹ́ pé everything tá a bá ti béèrè fún, ẹ kì í make, ẹ kì í like láti respond, ẹ kì í like láti ṣe fún wa, because ẹ ti mọ key point wa wípé tá a bá ti pariwo pariwo náà, ìṣe la máa dákẹ́. Kò dẹ̀ da bẹ́ẹ̀, because generation to generation, generation to generation, nǹkan tá a máa ń fèsì rèé ní ọwọ́ àwọn ìran wa tó jẹ́ pé wọ́n ní ipò láti dáàbò bò wá nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀ dẹ̀ lọ change. Ṣe rí gbogbo àwọn ìjọba tó jẹ́ pé wọ́n ti corrupt ìlú wa? Ẹ wọ, ẹ̀yin ọlọ́pàá yín gan ní strong, ẹni strong power. Ẹ lè pera yín jọ. Ọlọ́pàá ní ìjọba lẹ́ ń ṣiṣẹ́ fún. Ẹ lè sọ fún ìjọba wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ẹ̀yin ló ń gbélé lórí, because ẹ̀yin ni police. Ẹ wọ, ẹ jẹ́ sọ fún yín, gbogbo àwọn police tó wà ní ìlú yìí, àwọn èèyàn máa ń respect wọn ní everywhere ní, but kò sí respect kankan fún police just because ìlú àwọn ìjọba ti corrupt country. Tí ìjọba bá dẹ̀ corrupt country, ẹ̀yin ọlọ́pàá lè máa ṣiṣẹ́ tó wà frustrated. Kò yẹ kí ẹ máa ṣiṣẹ́ tó wà frustrated àtọ́làtọ̀, tó bá jẹ́ pé ìlú tó make sense la wà. Yes, ìlú yìí, àwọn ìjọba wọn kò corrupt ọmọ ìlú wọn, so àwọn ọlọ́pàá wọn, wọ́n ṣiṣẹ́ less, less iṣẹ́ náà ṣe, less iṣẹ́ náà máa ń ṣe. Nǹkan tó kàn máa ń ṣe ni pé bóyá tí party, táwọn èèyàn bá ń ṣe party, wọ́n yí music lọ sókè pátápátá. Ẹ bóyá neighbor kan ti ń complain wípé ariwo pọ̀, á pe ọlọ́pàá. Iṣẹ́ táwọn máa ń ṣe nìyẹn. Bóyá ní àdúrà wọn ní accident ní títì, wọ́n wá síbẹ̀, wọ́n wá wọn ibẹ̀. Iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. But ẹ wo iṣẹ́ tẹ̀yìn máa ń ṣe ní Nàìjíríà ní every day by day. Ẹ mọye àwọn criminal tí wọ́n máa ń rec tẹ máa ń record sórí table yín every time by time. Kí ló cause ẹ̀? Country tó ti wà corrupt, country tó jẹ́ wípé kò fún àwọn ọmọ káàárọ̀ oòjíire ní ìfọkànbalẹ̀, kò fún wọn níṣẹ́, kò fún wọn ní ẹ̀mí òtítọ́. Country yẹn ti wà, ó ti wà, ó ti wà yamayama jù. Mi n fẹ́ máa pe ọ̀rọ̀ táwọn Facebook kò like. Kò fún wọn ní ẹ̀mí òtítọ́. Ó jẹ́ kí wọ́n ó jẹ́ kí wọ́n ó jẹ́ kí ó jẹ́ kí ìyà jẹ wọ́n to the extent wípé kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ọmọ ológo wa ni Mohbad. Tó bá jẹ́ wípé country tó make sense ni, ọmọ yẹn máa jẹ́ ìkan nínú ògbóǹtagì, because láti kékeré ni àwọn ìjọba ti máa fi ṣe rí gbogbo. Èmi ni, èmi ò sọ pé bí àwọn èèyàn ṣe ń ṣe record label pé kò make sense o. Ẹ̀yin ìyẹ̀wò, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín ètò yìí. Èmi ò ní pé bí a kò make sense o, but ẹ jẹ́ kí n sọ, come to think of it, ẹ mọ program kan tó máa ń ṣe ní America, American Got Talent. Ṣé ẹ mọ̀ pé program yẹn, òun ló wà ní on top of the world, America Got Talent? America Got Talent ti dún fún wípé gbogbo àwọn ọmọ tó ní talent nínú community, nínú country wọn àti all over the country, tí ẹ welcome láti wá show talent yín through power app àwọn ẹni yẹn, láti rí sí world wípé ẹni yìí wà talented. Tó bá mọ orin kọ ni, tó bá jẹ́ pé jó ló mọ̀ jó ni, tó bá jẹ́ pé gbogbo nǹkan ló mọ̀ ṣe ni, kò ní jẹ́ pé an individual person tó kàn máa gbà ẹ́ sínú ilé pé máa bọ̀, ẹ wá mú pépà kó wá sign ẹ. Ìjọba mọ̀ sí.
Ìjọba mọ̀ sí, because ìjọba náà máa pump wọn gbogbo àwọn location tó jẹ́ pé ní tó bá ti win láti ti go further, láti lọ kọrin bóyá ní big concert, wọ́n máa invite gbogbo àwọn ọmọ ìlú wọn tó wà nílùú pé ẹ má bọ̀ ọ́, ẹ wá wo talented person yìí o. Wọ́n kàn máa fún ní famous yẹn ní within them. Yes, wọ́n dẹ̀ máa fún nílé gidi tó bá ti succeed, tó bá ti parí gbogbo step ẹ̀ tó bá fẹ́ tán, tó dẹ̀ ti succeed, wọ́n máa sign ẹ̀ sí under ìjọba record label, tó jẹ́ wípé tó bá kọrin ẹyọ kan, àwọn náà máa bá post ẹ̀ sáyé láti jẹ́ kí a lot of people mọ̀ ní gbogbo world, láìsí fòrò, láìsí dáàmú. Wọ́n tún máa pamper ẹ̀ ní because they will respect his talent, because wọ́n mọ̀ pé talent ẹ̀, millions of people appreciate ẹ̀, wọ́n like ẹ̀. Tọmọ yẹn bá kọkọrin lásán, a lot of people wọ́n kàn máa ń jí sọ, wọ́n mọ̀ wípé this one is a messenger, ó ní wà significant. Kò kí ń ṣe everybody ló máa ní irú gift yẹn. Millions of people don't have it. Àwọn èèyàn kankan, àwọn orí ṣàdá, àwọn kankan tá a ṣàdá lọ́ máa ní irú gift yẹn. Táwọn ìjọba báyẹ̀ ti wá torí ẹ̀ náà ṣe gbé ètò yẹn kalẹ̀ láti máa mọ àwọn kankan tó ní talent nínú àwọn tí àwọn èrò tó wà nínú ìlú wọn. Àwọn kọ̀ọ̀kan yẹn nísìn lọ́ máa fi mú millions of people ìlú wọn yẹn, wọ́n máa fi mú wọn lára dá bí kán máa kọrin. Táwọn èèyàn bá ti ń wò wọn báyìí, inú wọn á dùn, wọn á jókòó, wọn á wò ó, á máa fún wọn ní joy, á máa fún wọn ní happiness. Wọ́n á pamper ẹ̀, wọ́n á fún nílé, wọ́n á fún ní mọ́tò. Everywhere tó bá ń lọ, wọ́n máa àwọn celebrity, àwọn photographer, àwọn magazine, wọ́n máa tẹ̀lé kiri, wọ́n máa snap ẹ̀. Ẹ mọ bó ṣe ń ṣẹlẹ̀ nílùú òyìnbó now. Yes, because that is what community tó yẹ kó máa ṣe fún àwa ọmọ káàárọ̀ oòjíire. Ẹ mọye talented ọmọ Yorùbá people tó ti wà ní Yorùbá. A rí ọmọ kan tó ṣe ATM, ó fi pépà ó fi ṣe ATM, ó dẹ̀ ń gbowó jáde nínú ẹ̀. Tó bá jẹ́ wípé irú organization yẹn wà nílẹ̀ Yorùbá ni, wọ́n á ti detect ọmọ yẹn, wọ́n á ti sign ẹ̀ sábẹ́ company, wọ́n á ti improve talent ẹ̀. A ṣe ATM káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, àwọn èèyàn lè máa gba owó without no stress. Ẹ wo ọmọ tó ṣe ọkọ̀ bàálù jet tó máa ń lọ sí space. Tó bá jẹ́ wípé ní ilẹ̀ káàárọ̀ oòjíire irú organization tí mo sọ yìí wà ní, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ti detect ọmọ yẹn, wọ́n á ti gbé, wọ́n á ti pamper ẹ̀, wọ́n á tún ti gbé fún àwọn people tó jẹ́ wípé wọ́n mọ̀ ṣe dáadáa. Wọ́n á ti expand the brilliant ọpọlọ ẹ̀, á ti máa ṣe thousands of balloons nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn èèyàn máa tour káàkiri without no stress. Oríṣiríṣi. Ẹ wo Kiss Daniel. Ìlú òyìnbó ní gbogbo àwọn artist yẹn ti máa wá níyì náà. Ṣọ́ níyì nílẹ̀ káàárọ̀ oòjíire ní? Àwọn ọmọ káàárọ̀ oòjíire a kò love wọn just because they are our brothers, but wípé àwa ń cherish wọn, kọ́ máa bá wọn, kọ́ wọn àwọn magazine people kọ́ máa yà wọn, kò kí ń ṣẹlẹ̀. Ìlú òyìnbó náà ti, ìlú òyìnbó gan kò kí ń ṣẹlẹ̀. Tẹ́ bá dẹ̀ rí àwọn ọmọ títí wọn, ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo orin tó kọ, "Let me bùgá wọn, let me see you dey bùgá wọn." Orin yẹn tàn káàkiri all over the world. Millions of people ló gbọ́ orin yẹn tán, appreciate orin yẹn, torí yẹn dùn, àwọn òyìnbó gan tún like ẹ̀. Tó bá jẹ́ wípé community tó dáa ni, ó yẹ kí wọ́n gbé oríyìn fúnlẹ̀ Yorùbá pé ọmọ Yorùbá o ló ṣe àdúrú iṣẹ́ takuntakun bẹ́ẹ̀ yẹn tí ó tàn sí gbogbo world. Ẹ mọ kọ́ níyàn give message, kíyàn kọ́ tiẹ̀ sọ̀rọ̀ kí gbogbo ayé gbọ́. That is a big talent, big gift from the universe. Kò kí ń ṣe gbogbo èèyàn ló máa ń sọ̀rọ̀ táyé máa ń gbọ́. Millions of people wọ́n ń sọ̀rọ̀ náà táwọn ayé ò tiẹ̀ gbọ́. Ìwọ tí àwọn ayé bá rí tó wà capture sójú ayé, táyé notice yẹ, gbà wípé ó wà significant, ó ní nǹkan kan, you have a gift. Yes, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àmọ́ nítorí nǹkan tí gbogbo ìlú tí ò da, tí ò fararọ, gbogbo nǹkan tí ò fararọ, gbogbo nǹkan tó ti bàjẹ́, tí wọ́n ti da gbogbo ẹ̀rú, àwọn ọmọ yẹn wọ́n wá survivor, survivor. Mi ò ní gbà, money chaser faster than the bullet. Ọmọ yẹn wá survivor, ń wá survivor. Àmọ́ nítorí wípé country tí ò dáa kò jẹ́ kí wọ́n kí àwọn right people Tó jẹ́ àwọn ìjọba tí wọ́n ní fún ní threatening, tí wọ́n ní fún ní problem, kí wọ́n kàn ti notice ọmọ yẹn láti kékeré, láti help ẹ̀, láti tan ògo ẹ̀ sí ayé. So everybody sọ pé èmi ni record label, èmi ni, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Tó bá ti dọ́dọ̀ wọn tán, tó bá ti sign, wọ́n máa control ẹ̀ in everything tí gbogbo contract ẹ̀ máa fi tán, maybe in a positive way or in a negative way. Tó bá yà ti sign under wọn, ó ti di ọmọ wọn nìyẹn. Then wọ́n máa control ẹ̀ in a negative way or maybe in a positive way. I don't know, because I cannot say one control in a positive way àbí one control in a negative way. Is either one of the two. Bóyá ọmọ yẹn wá jẹ́ ọmọ kan tó já, kí ló ń ṣẹlẹ̀ lásìkò ládùúgbò yìí, bóyá spirit ẹ̀, bóyá due to because ibẹ̀ yẹn kọ́ la ní kó dúró sí, but spirit ẹ̀ ò gbà, àti wípé bóyá ó kọsẹ̀, ó ṣe many many things, many many things yẹn, ó lè ṣe kíni, ó lè force many many things. So ọ̀rọ̀ yìí, nígbà tó wá ti ṣẹlẹ̀, ẹni tó wá pa wá wà hidden. Àmúlágbájá, àmútàmẹ̀dù, that is normal thing to do, because a kò lè point ẹnìkan pé ìwọ ló pa o. That's why láti jọ́ tẹ́tí rí tí mo ti ń sọ̀rọ̀ ọmọ yìí, mi ò tí sọ wípé lágbájá, ìwọ ló pa lágbájá rí. Àwọn tá a kọ̀ rí wípé wọ́n wà ní surroundings ẹ̀ là ń drag. A dẹ̀ drag wọn náà in a negative way. A kàn ń pè wọ́n ṣàkíyèsí ni, gẹ́gẹ́ bá ṣe ń pe Wùnmí ṣàkíyèsí wípé kó lọ ṣe DNA test láti fi fọ orúkọ Liam mọ́, because Liam ọmọ yẹn gan náà tún jẹ́ ọmọ tó tún ní glory, tó tún ní star. Bàbá ẹ̀ kú tán, ọ̀rọ̀ ẹ̀ ló wá ń trend. Go and do Liam, this one Liam, that one Liam. Ògo kan tún nìyẹn o. Yes, because ọmọ yẹn tún wà significant, because ẹ bá rí àwọn èèyàn kan tún wá ń sọ̀rọ̀ ọmọ yẹn, sọ̀rọ̀ ọmọ yẹn, sọ̀rọ̀ ọmọ yẹn, wọ́n dàbí pé ọmọ yẹn tap ògo láti inú ògo daddy ẹ̀. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. So láti fi fọ ògo ọmọ yìí mọ́, láti má fi stain sínú ògo ọmọ yìí, just because of the, nítorí ọ̀rọ̀ ọ̀la, because a máa ní history. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ní ìsìgbàgbé, àwọn kan ti fi sí record, tó ti fi sínú history. Tó bá di lọ́la, ọ̀la, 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 tó bá di pé ọmọ yẹn wá fẹ́ gbérí kan, yes, wọ́n máa gbé jáde. Ó dẹ̀ lè ṣe ìtakò láti má jẹ́ kọ́mọ yẹn débi tó ń lọ. Yes, wọ́n lè sọ wípé lásìkò gbàtọ́, torí pé àsìkò tí ọmọ ológo bá ti fẹ́ gbérí, lẹ máa rí different different obstacle. Àwọn obstacle máa máa dìde in a different different form. Wàá wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Àsìkò gbà yẹn, gbogbo ẹ máa lé kókókókókókókó. But tó bá ní positive energy, tó ní good mind, tí o wò wípé you are straightforward, o kì í máa ń ṣe yíkìyíkì, ọkàn ẹ mọ́, gbogbo nǹkan tó ń ṣe ó mọ́, wàá put it to the, wàá fi sọ́wọ́ Olódùmarè pé okay, ó yá, let's go there. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo máa ń ní different different challenges. Ṣe mọ̀ pé as a mother, challenges of stress, challenges of many things nínú ayé, because tá a bá ti wáyé, ẹni tí kú nísìmí o, ẹni tó kú ló nísinmi, ẹni tó kú ló nísinmi, ẹni tó kú ló nísinmi. Àwa tá a wà nínú ayé à nísinmi, because you have to run your daily errand. O gbọ́dọ̀, tó bá tún láwọn ọmọ, o gbọ́dọ̀ kí ẹ fáwọn ọmọ ẹ. So wà á ní different different stress, bóyá o tún ń ṣiṣẹ́, gbogbo ẹ máa jápọ̀. Ṣe rí, tí stress bá wà, àsìkò ìgbà yẹn l'obstacle máa ń dé. Tí gbogbo ẹ̀ bá wá join papọ̀, ẹ mọ nǹkan tèmi máa ń ṣe? Màá wá lọ, màá kọ́kọ́ fi gbogbo nǹkan tó ń stress mi yẹn for tí mo wà nínú mind yẹn, màá kọ́kọ́ breathe it out, màá breathe it lẹ́ẹ̀mẹ́ta. Màá lọ jókòó síbì kan, màá lọ máa fi ọpọlọ mi, màá fi dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Gbẹ́mi ṣe máa ń release stress nìyí o. Ìgbà míì mo lè fi earpiece tí kíkan máa gbọ́ bíá music. Tí bá wá yá, gbogbo nǹkan tó wúwo nínú ọkàn mi yẹn, máa sọ pé Olódùmarè, jọ̀ọ́, bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀, bá mi yanjú gbogbo ẹ̀ láì ta kókó. Ẹ Olódùmarè, jọ̀ọ́, ìwọ nìkan ni mo gbójúlé o, ìwọ nìkan ló lè bá mi ṣe. Ó wúwo fún mi o, àmọ́ mo mọ̀ wípé kò wúwo síwájú Olódùmarè. Ṣé rí, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Tí má máa fi ṣe, màá wá free mind mi, màá gbé ọkàn mi sí ẹ̀gbẹ́ kan bíi wípé nǹkan yẹn ò tiẹ̀ ṣẹlẹ̀ rárá. Màá máa wò pé tolódùmarè ni kò ṣe. At the end of the scene, kíní yẹn, ṣe rí, solution kan wà easily, a kò wà from nowhere ni o. Ìyẹn ti part yẹn ti lọ nìyẹn. Ìyẹn ò dẹ̀ mí wípé another obstacle tó ń bọ̀ níwájú o. A máa máa kan obstacle to obstacle to obstacle Tí a bá ṣe ń gòkè àgbà ni. So a ní láti ṣe kí ni? Nǹkan tá kọ̀ ní ni pé a ní láti máa lo positive energy, because positive energy òun ló lè fi break obstacle. Ṣe rí, a lot of people ti torí obstacle àti stress, wọ́n ti ní high blood pressure, wọ́n ti ní oríṣiríṣi àìsàn, wọ́n ti ní ìfòyà. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí tí kò sí solution, tí o bá ready láti make solution fúnra rẹ̀. Ara solution ni wípé release the stress. Nǹkan tó ń stress yìí, mi ì tí rí bó ṣe fẹ́ wúwo tó. Kí ló fẹ́ wúwo? Mo ò tí rí bó ṣe fẹ́ wúwo tó. Gbé sẹ́gbẹ́ kan. Nǹkan tó kọ̀ máa wúwo ju ẹ̀mí ẹ lọ, wàá máa wá tọrọ ẹ̀ níwájú Elédùmarè ní gbogbo gba gbogbo, because nǹkan tó bá ti wish fún ló máa come back to you. Yes, eléyìí ò ṣe pé ẹ tó bá ti ṣe nǹkan kan, ẹ tó bá ti wá, tó bá ti ṣèdáríjì ẹ̀ṣẹ̀, ẹ ó ti tán. No, what we wish, tó bá ṣe rí ayé yìí, a ní energy tó connect mọ́ ènìyàn. Yes, tó jẹ́ wípé òun ó ní seal tó fi máa ń de ọ̀rọ̀, tó fi máa ń de thought, tó fi máa ń de thinking. Ṣe rí, wà careful every time tó bá kọ̀ jókòó, gbogbo nǹkan tó bá ń rò sọ́kàn ara ẹ, bóyá òun rò ní ó wá ń ro bad bad things sí pé ah, ayé kinní kan fẹ́ bàjẹ́ àbí kinní kan, tó bá ń ro bad bad thing yẹn, ṣe rí bó ṣe ń rò yẹn, ó ní energy in spirituality tó ń ka, ó ń ka báyìí, ó máa sílẹ̀, á máa sílẹ̀, á máa ka, á máa ka. Ṣé tó bá ti wá ka in a bundle way, tó bá ti kójú òṣùwọ̀n, tó ti kójú òṣùwọ̀n tán, tó bá wá lọ gbé yẹ̀wò, ẹni tó wá make wish fún gbogbo àwọn nǹkan yẹn ló máa wá dá padà fún, ló máa wá ní big obstacle and stress. Confirm. That is nǹkan tí ilé ayé dúnlé lórí. Nǹkan tó bá make wish, tó bá make fúnra rẹ̀, òun ló máa attract nínú world of the universe. That is a lot of people, nǹkan tí wọ́n ṣe distress, wọ́n ṣe stress a lot of people nílẹ̀ káàárọ̀ oòjíire, tí a fi kí ń ní joy. Gbogbo nǹkan tó yà dẹ̀ ń wish fún náà ló ń ṣẹlẹ̀, because we have no joy, and tá bá ní joy, a lot of bad things máa máa ṣẹlẹ̀. So mo kàn sáré yà sí side ibẹ̀ yẹn láti jẹ́ káwọn èèyàn wá gbọ́ part ibẹ̀ yẹn ni. Kí n continue sórí ọ̀rọ̀ mi, ìyẹn pẹ́ kúrò lórí ètò yìí. Ẹ̀yin ènìyàn wa, Wùnmí, mo fẹ́ pè ẹ́ lẹ́ẹ̀kan sí i. Conquer your fear. Fọ Liam mọ́. Dúró ti Liam. Ọkọ ẹ is your husband. Mohbad is your husband. Tó bá really love ẹ, tó love ẹ from the bottom of your heart, tí ò ṣe wípé bí o ní mission pẹ̀lú ẹ, because obìnrin fẹ́ ni kò ní kó má pa ni. Èmi ò ní wọ́n ló pa Mohbad o, but tó bá jẹ́ wípé true love ló fi fẹ́ Mohbad, tó jẹ́ wípé ìfẹ́ ọkàn ló ní sí Mohbad, tó jẹ́ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe jọ wà tó máa ń fún ẹ ní joy, tí ò ṣe wípé bíyá pé àwọn kan ní kọ́nà kan lọ́rùn ẹ níṣẹ́, tí ò ṣe wípé àwọn kan ní kọ́nà kan ló fi ẹ́ trap ẹ̀, tí ò kì í ṣe pé àwọn kan ní kọ́nà kan ló fi ẹ́ mú mọ́lẹ̀, ló fi ẹ́ ṣe snitch sínú ilé ẹ̀ through Liam, láti máa ṣe kíni, láti máa mọ gbogbo movement ọmọ yẹn due to wípé ó ti fall out kúrò láàárín wọn. Èmi ò sọ bẹ́ẹ̀ o. Èmi kàn mú wisdom and intelligence mi wá ni, because gbogbo àwọn tí wọ́n bá ń ṣe research, wọ́n máa ń ní a lot of wisdom láti fi mọ many many things, because it can happen like that. Àìmọye àwọn ọmọ mi sọ pé lóṣó ni ẹ o, má ṣì mí gbọ́ o, mi sọ pé lóṣó ni ẹ o, n kò fẹ́ fi make example ni o. Àìmọye àwọn ọmọ tó jẹ́ wípé àwọn ọmọ olóṣó tí wọ́n máa fi ń de trap fún àwọn alágbára. Tó bá jẹ́ wípé àwọn kan jọ ń drag nǹkan kan, tó dẹ̀ rí wípé bọ̀bọ́ yìí ó ní strong spirit, yes, wọ́n lè fi obìnrin trap ẹ̀ down láti má jẹ́ kó move forward, because tó ṣe ti fall out kúrò láàárín wọn, yes, wọn ò ní mọ gbogbo nǹkan tó ń ṣe mọ́. Dẹ̀ rí wípé ó ń lọ show, ó ń kọrin, ó ń release album, wọ́n dẹ̀ fẹ́ mọ a lot about him láti fi mú. Wọ́n lè ran obìnrin sí láti ní òkè, ìwọ dúró síbí, gbogbo nǹkan tó bá ń lọ máa fún wa ní information, every garden thing tó bá ń lọ tó máa fi complete iṣẹ́ wà ń bẹ̀ as a wife. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Eléyìí ò kì í ṣe wípé bíyá pé mo wá ń sọ pé Wùnmí ló ń ṣe o, mo kàn fi make example ni o. Wà ń bẹ̀ as a wife, tó jẹ́ wípé ara kan nínú wọn gan ló máa dolóyún Láti fi hang ẹni yẹn down because they have mission for him. Á dẹ̀ máa ṣe bí ọ̀rẹ́, á máa ṣe bí ọ̀rẹ́ pẹ̀lú ẹ̀, á máa ṣe bí ọ̀rẹ́. At the end of the scene, á complete mission ni, á dẹ̀ parí iṣẹ́ ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé ẹ̀ ní gbọ́ mission complete, ọ̀rọ̀ máa ṣe kí ni, ó máa die down, ó ti lọ nìyẹn. Tó bá ń gbọ́ sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Àmọ́ mi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí fún Wùnmí o, ẹ má ṣì mí gbọ́ o. Mo kàn ń sọ wípé tó bá jẹ́ wípé ó really love ọkọ ẹ̀, tó jẹ́ pé kò kí ń ṣe ọ̀nà yẹn ló gbà wá bá Mohbad, tó jẹ́ wípé ìfẹ́ gangan ló ní sí, tó jẹ́ wípé torí pé ẹni tó bá love, Wùnmí, ẹni tó bá really love, bí mo ṣe wà yìí, mo love ọkọ mi, mo love ọkọ mi from the bottom of my heart. I can fight and fight for him. Yes, partner mi ni. In a rainy time, in a sunny time, ní ọjọ́ àtijẹ́, lọ́jọ́ àìjẹ́, tó bá jẹ́ pé true love ni mò ń sọ, mi ò sọ pé bí àrùn èèyàn kan wá kó wá ṣe snitch ní pẹ̀lú ọmọ ọlọ́mọ. No, as in true love ni mò ń sọ. Tó bá jẹ́ wípé true love ní gangan, bí ọmọ yẹn, ẹni tí ó yẹ pé ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹjọ́ ń káàkiri, kò sí ẹ̀ bá jọ argue, because ọkọ àtìyàwó normal thing ní kán jọ argue. Wọn ò jọ bí wá ń lé kan náà. Ọkọ mi lè sọ pé kí n ṣe nǹkan kan, kí n sọ pé kò tẹ, kò rí bẹ́ẹ̀, kájọ drag ẹ̀. Ṣé mo ní pé kó ṣẹ́ ni? Ṣe bí mo ò fẹ́ gbọ́ràn sí mi lẹ́nu kan tí mo ní kó má ṣe yẹ lọ ṣe ẹ ẹ èmi náà ṣàṣe nítorí pé mo mọ̀ wípé wà òkè náà ni nà ẹ má bá mi ṣe kíní kan. Normal thing ni fọ́kọ àtìyàwó kí wọ́n jọ drag nǹkan. Yes, tó bá tún jọ drag ẹ̀ tán, wọ́n á tún wọlé, wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún ṣe ṣùkúṣùkú, wọ́n ti settle ẹ̀ nìyẹn. Bọ́dẹ̀ ṣe máa bára wọn lọ nìyẹn, táwọn máa fi understand ara wọn lọ mọ́ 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 mọ́. Ìyẹn fún ẹni tó bá really love partner, tó jẹ́ pé partner gangan ó wá from the bottom of his heart, of her heart. Ní òjijì, partner ẹ wá kú pi, ó wá rí mọ́. Kọ́lọ̀ má jẹ́ kí partner wá kú, ẹni tá a love from the bottom of our heart, kọ́lọ̀ má jẹ́ kí ọ̀run má jẹ́ kí wọ́n gbé gbìn, àní rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó yẹ kí ó máa dùn ẹ́ from the bottom, ó máa dùn ẹ́ gidi gan pé, ah, kí ló ṣẹlẹ̀ yìí? Tó bá jẹ́ pé mi ni, màá dejò, màá ṣírò. Tí n bá mọ truth, màá ṣírò, because ẹni Ọlọ́run ò ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi, kí n má fi wéra mi, because ọkọ mi ò ní kú. Ẹni tí mo nífẹ̀ẹ́ sí kò ní kú. Ọkọ yín náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọkọ yín ò ní kú pẹ̀lú àṣẹ Èdùmàrè. Lọ́nà ìdàkejì, ó yẹ kó ṣírò, kó di ejò. Ó ní fíìmù kan, Indian fíìmù kan tẹ́lẹ̀ pé wo fíìmù yẹn, fíìmù yẹn wọ́n gbé wá sí Nàìjíríà, àwọn èèyàn máa ń wo fíìmù yẹn gidi gan báyìí. Tí ejò, ọkọ àtìyàwó ni wọ́n, ejò ni. Mo ò mọrúkọ fíìmù yẹn mọ́. Fíìmù yẹn rìnrìn gan báyà. Ejò ni, wọ́n jọ wà nínú igbó ni, wọ́n jọ máa wà nínú igbó every time. Táwọn tó wá, àwọn tó máa wá raid nínú igbó, tí wọ́n lọ ṣe mistakenly tán lọ pa ọkọ ẹ̀, tọ́jọ́ máa ń tọ́jọ́ wà nínú igbó, tó jẹ́ pé wọ́n àti ẹnìkan lọ́jọ́ wà nínú igbó, ejò nìkan, wọ́n jọ máa ń di, wọ́n máa ń di ejò, wọ́n máa ń dèèyàn, wọ́n máa ń dejò, wọ́n máa ń dèèyàn. Tí wọ́n pa partner ẹ̀, ó ṣírò, kò sí bẹ́ẹ̀ nígbà tó pa partner ẹ̀, because òun lọ wá oúnjẹ lọ. Ìgbà tó máa fi dé, wọ́n ti pa partner ẹ̀. Inú Ọlọ́run fún Olódùmarè wá fún láṣẹ wípé gbogbo àwọn tó pa partner ẹ̀ nínú fíìmù yẹn, ó rí, ó ṣí ojú ọkọ ẹ̀, nínú ẹyin ojú ọkọ ẹ̀ ló ti rí gbogbo wọn. Ó wá pretend bí èèyàn tó fine. Tó bá pẹ́ tí wọ́n fi Indian film yẹn, ó lọ sí inú ìlú àwọn yẹn, wá wọn lọ, ó pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ṣe bẹ́ẹ̀ ni pé òun dé láti wá àwọn yẹn náà, jẹ́yàn kan tó like obìnrin, ó seduce wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ló seduce wọn. Tó bá ti gbé, á sọ pé òun fẹ́ lọ bá wọn lájọṣepọ̀. Tó bá ti gbé wáìnì fún wọn báyìí, á tu níjí India film náà, jí India film, á dá fún yẹn jọ ní, á tu oró sínú kinní yẹn. Tó bá ti tu oró sí báyìí, tó bá ti mú báyìí, wọ́n máa kú ní. Àwọn pé ìwọ ti kú, ó pa mí lọ́kọ, wo màá pa gbogbo yín tán. Ó tún lọ bá àwọn ẹlòmíì. Last last, ó pa ọ̀gá wọn. Ìgbà tó pa ọ̀gá wọn tán, òun náà wá kú, torí ó dàbí pé ó padà fi ikùn gún nǹkan, ó kú. Ló wá spirit ẹ̀ ṣẹ̀ wá, àtọ́ spirit ọkọ ẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ múra wọn lóde ọ̀run. Ọkàn ẹ̀ ṣẹ̀ balẹ̀ pé òun gbẹ̀san àwọn tó pa ọkọ òun. Wùnmí, mo kàn fi yẹn ṣe sample fún ẹni nítorí pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gidi gan. Wọn ò dẹ̀ tí ìbímọ fúnra wọn gan nínú igbó tó wà yẹn. Yes, àwọn èèyàn mọ fíìmù yẹn, Nigerian Indian movie.
Wọn ìbímọ fúnra wọn kábọ̀sìbọ́sí ìwọ tọmọ ti wá wọ̀. Wọ́n wá sọ ọ̀rọ̀ ẹ̀, wọ́n wá sọ di fíìmù. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan jáde. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan jáde. Nǹkan tí ò yẹ kán sọ wá sọ. Ìwọ ló yẹ kó ṣírò, ìwọ ló yẹ kó jẹ́ káwọn èèyàn mọ àwọn tó pa ọkọ ẹ̀, because ó ní àwọn èèyàn tí wọ́n bẹ dá sí ọ̀rọ̀ yìí ní community. Tó bá mọ àwọn tó pa ọkọ ẹ̀, tó bá sọ, tó bá mọ nǹkan tó ṣe ọkọ ẹ̀, tó bá tiẹ̀ má mọ̀, tó bá mọ àwọn tó pa ọkọ ẹ̀ bọ̀, tó bá mọ ògbóǹtarìgì nǹkan, tó mọ̀ wípé àwọn kan wọ́n wà pẹ̀lú ọkọ ẹ̀ tí wọ́n pé wọ́n fẹ́ wọ́n ń ṣe nǹkan tí ò dá fọ́kọ ẹ̀, tó bá hide ẹ̀, á jẹ́ pé ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ ni, because ó ní láti ní positive energy ní àsìkò tá a wà yìí. Mo mọ̀ wípé ó lè jẹ́ àwọn èèyàn ńláńlá bí kò easy láti sọ, àmọ́ fún justice ọkọ ẹ̀, because àsìkò táwa yìí, generation sọ̀rọ̀ sókè ni àti já. Everybody ti lajú, gbogbo wa ti ríran. Anything tó bá ń ṣẹlẹ̀, àwọn èèyàn ń pariwo síta. Kò tún wá ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. A gbọ́dọ̀ the end ẹ̀ ni. Ẹ má fi nù wá mọ́ jẹ. Nítorí ẹ̀ la ṣe sọ fún Wùnmí wípé kó try kó play role títí ẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbé ọmọ yẹn ṣépè, ẹ jọ̀wọ́, ẹ stop ẹ̀. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Kí ló tẹ̀ ń gbé ṣépè fún? Ẹni tó pa, ẹni tó ṣe ikú pa ló yẹ ká máa fà. Ọmọ kékeré ni Liam, innocent lọmọ yìí nà. Kí ló kan ọmọ lọ́mọ? Ìyá ẹ̀ gangan ló ń ṣe mistake. Tó bá yẹ pé ó ti lọ tender DNA test ni, gbogbo nǹkan tá à ń sọ yà àbá má máa sọ. Lákèmí tó wá di pé mo lọ, mọ́mí Mohbad, ẹ jọ̀wọ́ o, kò tí ì sí ọ̀rọ̀ sínsìn nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ jẹ́ kí wọ́n ṣe DNA fún Liam tán, kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá ṣe autopsy, kárí síta, ká mọ̀ nǹkan tó ṣe fún Mohbad. Then kó tó wá di wípé wọ́n lọ gbé sin, kó tó di wípé wọ́n lọ gbé sin, nítorí pé tẹ́ bá lọ sin láì fún ní justice, kó má bàa di wípé àwa àfẹ́ tilẹ̀ Yorùbá àtún máa rí ìnira mọ́ ìnira sí, because gbogbo àwọn èèwọ̀ tá máa ń commit nílẹ̀ Yorùbá, òun náà ló fa tí ayé ilẹ̀ Yorùbá fi rí bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, torí wípé a máa ń commit a lot of èèwọ̀. Kò dẹ̀ tí ẹjọ́ lọ́wọ́ wa o rí àyàn ẹjọ́ kankan bí òun ṣe wípé àmọ́ nǹkan tó yẹ ká ṣe. Wọ́n ti gba orísun wa lọ́wọ́ wa, wọ́n ti gba orísun wa ní ọwọ́ wa. Àwọn nǹkan tó yẹ ká ṣe, ẹ rá àwọn òkèrèrè yìí ni àwọn ò kí ń pe àwọn ọmọ onílùú wọn sí pé máa bọ̀, máa bọ̀, jẹ́ ká wá ṣẹbọ, jẹ́ ká ṣe ètùtù. No, àwọn kan wà tó jẹ́ wípé àgbàlagbà làwọn, wọ́n máa ń pè wọ́n ní chief priest. Àgbàlagbà yẹn, láti kékeré ni wọ́n ti jẹ́ special people tó ń bí nínú spirituality, tó jẹ́ wípé wọ́n lè control many many things nínú ayé, tó ní power yẹn. Wọ́n tún máa wá mú wọn lọ sí school ẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn tó tún di ní ìmọ̀ yẹn dáadáa. Wọ́n tún máa lọ gba ìmọ̀ yẹn látàwọn ancient house láti jẹ́ kí wọ́n kọ́ àwọn ènìyàn. Ṣé wá rí àwọn, wọ́n wá yí sí ìdàkejì ní ọ̀nà tí ò da. Ṣe mọ̀ pa nọ́nà tó da? Mi fẹ́ máa sọ lédè òyìnbó. Anọ́nà ọ̀nà a ní green, a dẹ̀ ní red. Àwọn ò wá lò ní green, àwọn wá ń lò ní red. Ṣé wá rí irú àwọn chief priest yẹn ló yẹ ká wá ní nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ rí pé tó bá tàsìkò ẹbọ, àwọn ò kí ń sọ fún àwọn ọmọ nílùú pé ìwọ ni kó wá bá mi ṣẹbọ. Ẹ kàn rí wípé wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní announce nínú TV ni wípé ọdún yìí o, ọdún kinní kan ní o, ó yẹ jẹ́ ká lọ pàdé ní kinní kan. Wọ́n máa fi àwọn nǹkan tó fun, tó fun, tó fun sí. Àwọn kedere wọ́n dẹ̀ fẹ́ lọ síbi tó fun, gbogbo wọn múra wọn. Àwọn ìjọba náà ló máa release gbogbo àwọn costume yẹn jáde. Wọ́n wọ̀, wọ́n ti bá tó bá ti lọ, wọ́n ti ṣẹbọ nìyẹn. Everybody ti ṣẹbọ, àwọn ṣẹbọ automatically. Bó ṣe yẹ kó ṣẹlẹ̀ gangan nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn. Àwọn chief priest yẹn ló yẹ kó wà ní àwọn tó bá dẹ̀ rí ibi táwọn chief priest yẹn ń gbé, àwọn ilé ayé àtijọ́ tó ti pẹ́, tó ti pẹ́, tó jẹ́ wípé àwọn agbára ńláńláńlá tó ti rì mọ́ bẹ́ẹ̀ wà ń bẹ́ẹ̀, tó máa fi ṣe kí ni, tó máa fi darí ayé. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kó ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, kí ìlú ba lè tùbà, kó ba lè túṣẹ. Àmọ́ kò sí gbogbo yẹn. Ẹ wá ń sọ pé kí ìlú tùbà, kí ìlú túṣẹ. Apart from wípé Mohbad jẹ́ musician, ọmọ Yorùbá ni nà, ọmọ ológo ni lọ́rọ̀ ẹ ṣe wá sínú community. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ènìyàn wa, mo kí yín o. Ẹ akọni pé ká wá dá sí ọ̀rọ̀ yìí náà ni. Kò sí wípé kò sí justice fún Mohbad, kò sí pé wọ́n fẹ́ sin Mohbad.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọ̀rọ̀ àwọn family tẹ́ fi ń trend, bàbá Mohbad, mo pè yín, ẹ ṣàkíyèsí, ẹ ṣe kí ni, ẹ ṣe needful things. Ẹni tẹ́ bá mọ̀ pé kò necessary, ẹ má bàa ṣe interview. Àwọn tó bá ti grant yín ní interview, tó ti sọ pé àwọn fẹ́ help yín, ẹ jókòó tì wọ́n. Ẹ má tún máa sọ̀rọ̀ káàkiri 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 kankan mọ́, nítorí wípé ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ bá sọ, tẹ́ bá sọ ń bí, tẹ́ bá sọ ń bí, tẹ́ bá sọ ń bí, làwọn èèyàn tún máa fi padà máa jọ́ọ̀jì yín. Kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò sí ìwà tẹ́ lè wù, kò sọ́nà tẹ́ lè gbà tẹ́ lè fi táyé lọ́rùn o. Kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò sí ìwà tẹ́ lè wù, kò sọ́nà tẹ́ lè tọ́ tẹ́ lè fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o. Ọmọ aráyé, ṣe rere o. Rere ló tọ́, àfi ká máa hùwà rere. Ọmọ aráyé, ṣe rere o. Ilé ayé fúngbà díẹ̀ ni o. Ọmọ aráyé, ṣe rere o. Come and dance, Queen Sheba. Do your best and leave the rest. Ilé ayé yìí, a máa do our best and leave the rest. We cannot do it all. Tá a bá ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, tá a bá ti sọ̀rọ̀ jù, a máa sọ ohun tí ò yẹ ká máa sọ nínú àwùjọ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin tẹ́ bá fẹ́ gba justice fún Mohbad, ẹ jọ̀wọ́, ẹ bá wa gba justice fún Mohbad. Tí ẹ bá dẹ̀ rí justice, rí justice gangan tá a ti ń pè yín ṣàkíyèsí ẹ̀ tipẹ́tipẹ́, òun ni wípé ẹ lọ mú CCTV ilé Mohbad, CCTV tó ń control ilé Mohbad, ẹ lọ yọ. Tẹ́ ẹ bá ti yọ, tẹ́ ẹ ti wò ó, gbogbo nǹkan tó ṣókùnkùn sí yín ẹ ó máa là sí yín báyìí kedere ni, láti fi jẹ́ kí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn kó dínkù. Ẹ àní rí ètò yìí jù báyìí lọ. Olódùmarè, ọba ńlá, ọba adẹ́dàá ṣẹ̀dá, adániwáyé, adánimágbàgbé, kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ẹ bá wa pín ètò yìí o, ẹ má ṣaláì bá wa pín. Ẹ dẹ̀ bá ẹ make sure wípé ẹ gbé lọ fún Wùnmí. Wùnmí, conquer your fear. Tó bá ní good heart, tó ní good mind, tó ní good soul, tó jẹ́ wípé o ò kí ń ṣe ọmọ játijàti, tó jẹ́ wípé ọmọ alálùbáríkà, ọmọ olóríire ní ẹ́. Ẹ torí mo mọ̀ pé ọmọ olóríire ní, ọmọ alálùbáríkà ní ẹ́, o ò kí ń ṣe ọmọ játijàti. Ẹ proof gbogbo àwọn ayé ràn gbàgbé. Má jẹ́ kéèyàn kan máa dẹ́rù bà ẹ́, má jẹ́ kéèyàn kan máa sọ fún ẹ yí pé ẹ tó bá ti ṣe ẹ má lọ ṣe, má dá wọn lóhùn. Má jẹ́ kéèyàn kan máa kì ẹ́ láyà pé má dá wọn lóhùn, nítorí ọ̀rọ̀ ọ̀la la ṣe ń pè ẹ́ sáàkíyèsí. Lọ ṣe kó fọra ẹ mọ́. Ah, tó o bá fọra ẹ mọ́, wàá rí wípé ọ̀run gan á yìn ẹ́. Àmọ́ tó o bá kọ̀, tó o bá dákẹ́, Wùnmí, má jẹ́ káyà ẹja, má dákẹ́, bọ́ síta, tẹ̀lé wọn, gbé Liam kó lọ ṣe DNA test. Olódùmarè, ọba adániwáyé, kò ní jẹ́ ká rí gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.